Kú ojúmọ́, a sì tún kí yín káàbọ̀ sí ètò wa ojoojúmọ́ ní Orísun Ojoojúmọ́ ní òní tí í ṣe ọjọ́rú, ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024. A gbàdúrà pé bí a ti jọ ń gbọ́ ọ̀rọ̀ yìí ní ojoojúmọ́, àánú Ọlọ́run kò ní fi ẹnìkọ̀ọ̀kan wa sílẹ̀ ní orúkọ Jésù.
Àmín.
Àmín. Kí a má tún gbàgbé, à ń fi rán wa létí pé ètò pàtàkì, ètò ńlá ni ti dáúsìsì wa tí a pè ní Ọ̀ṣun Praise. Ó ti kù fẹ́lẹ́fẹ́lẹ́ o. Òpin ọ̀sẹ̀ yìí ni, ní ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí ni yóò wáyé, ogúnjọ́ oṣù yìí. Ẹ jẹ́ ká fi sọ́kàn. Òun náà la tún fi hàn yìí. Ẹ fi sọ́kàn o, ká sì palẹ̀mọ́ láti jọ lọ yin Olúwa ní aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì tó ń bọ̀ yìí. Òun ni ìyìn ńlá yìí yóò bẹ̀rẹ̀ ní Fákúnlé ní Òṣogbo. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa, a dúpẹ́ torí pé ẹ tún fún wa ní ọjọ́ òní. Ẹ sì kà wá yẹ látún títún lè gbọ́ ọ̀rọ̀ yín àti láti lè sọ ọ́. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ náà, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ fi ọ̀rọ̀ náà yé wa.
Àmín.
Ẹ jẹ́ kó wọnú ọkàn wa, kó sì tọ́ wa sọ́nà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín.
Ibi kíkà wa fún ti ọjọ́ òní náà la pè ní Dáníẹ́lì orí 11 láti ẹsẹ̀ 36. Ọba náà yóò sì máa ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ inú rẹ̀. Òun ó sì gbé ara rẹ̀ ga, yóò sì gbéra rẹ̀ ga ju gbogbo ọlọ́run lọ. Yóò sì máa sọ̀rọ̀ ohun ìyanu sí Ọlọ́run àwọn ọlọ́run. Yóò sì máa ṣe rere títí a ó fi parí ìbínú, nítorí a ó mú èyí tí a ti pinnu rẹ̀ ṣẹ. Bẹ́ẹ̀ ni òun kì yóò sì ka Ọlọ́run àwọn bàbá rẹ̀ sí, tàbí ìfẹ́ àwọn obìnrin. Òun kì yóò sì ka Ọlọ́run kan sí, nítorí tí yóò gbé ara rẹ̀ ga ju ẹni gbogbo lọ. Ṣùgbọ́n ní ipò rẹ̀, yóò máa bu ọlá fún Ọlọ́run àwọn ìlú olódi, àní Ọlọ́run kan tí àwọn bàbá rẹ̀ kò mọ̀, tí wọn kò mọ̀ rí, ni yóò máa fi wúrà àti fàdákà àti òkúta iyebíye àti ohun dáradára bu ọlá fún. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni yóò ṣe nínú ohun ìlú olódi wọn nì tí ó lágbára jùlọ nípa ìrànlọ́wọ́ Ọlọ́run àjèjì. Ẹni tí ó jẹ́wọ́ rẹ̀ ni yóò fi ògo fún, tí yóò sì mú ṣẹ alákòóso ọ̀pọ̀lọpọ̀, yóò sì pín ilẹ̀ fún lí èrè. Ní àkókò òpin, ọba gúúsù kan ọba àríwá yóò sì fi kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin àti ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ kọlù ú bí àfẹ́yíká ìjì. Òun ó sì wó ilé wọn nì, yóò sì bo wọ́n mọ́lẹ̀, yóò sì rékọjá. Yóò sì wó ilé ológo nì pẹ̀lú, ọ̀pọ̀lọpọ̀ lé a ó sì bì ṣubú, ṣùgbọ́n àwọn wọ̀nyí ni yóò sì bọ́ lọ́wọ́ rẹ̀, àní Édómù àti Moabu àti olórí àwọn ọmọ Ámónì. Òun ó sì na ọwọ́ rẹ̀ jáde sí ilẹ̀ wọn nì pẹ̀lú, ilẹ̀ Íjíbítì kì yóò sì là á. Ṣùgbọ́n òun ó lágbára lórí ìṣúra wúrà àti fàdákà àti lórí gbogbo ohun dáradára ní ilẹ̀ Íjíbítì àti àwọn ará Libya, àwọn ará Ethiopia yóò sì wà lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n ìhìn àti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn wá ni yóò dààmú rẹ̀. Nítorí náà ni yóò ṣe fi ìbínú ńlá jáde lọ láti máa parun àti láti mú ọ̀pọ̀lọpọ̀ kúrò pátápátá. Òun ó sì pàgọ́ ààfin rẹ̀ láàárín omi kọjú sí òkè mímọ́ ológo nì. Ṣùgbọ́n òun ó sì dé òpin rẹ̀, kì yóò sì sí ẹni tí yóò ràn án lọ́wọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkórí ọ̀rọ̀ wa ti òwúrọ̀ yìí ni ìṣẹ́gun jẹ́ ti Ọlọ́run. Ìṣẹ́gun jẹ́ ti Ọlọ́run. Láti inú ibi kíkà wa yìí, ọba tí a kà nípa rẹ̀ yìí jẹ́ ọba tí ó burú jọjọ, ọba tí kò bu ọlá fún ẹnikẹ́ni, ọba tí kò bọ̀wọ̀ fún ẹ̀dá alààyè kankan, ọba tó gbé ara rẹ̀ ga sí Olúwa, ọba tí ó ń tú àwọn orílẹ̀-èdè ká, ọba tí ó sọ àwọn ológo di aláìmọ́, ọba tí ó jẹ́ afúnnu, ọba tí ó jẹ́ pé agbéraga ni, ọba tí kò ka Ọlọ́run ẹlẹ́dàá sí, Ọlọ́run aṣẹ̀dá tí kò kà á sí rárá. Ọba yìí jẹ́ ọba tí ó rò wípé òun ga ju gbogbo ayé lọ.
Ọba yìí jẹ́ ọba tí ó rò wípé kò sí agbára ẹni tí ó dàbí agbára òun. Ọba yìí jẹ́ ọba ẹni tí ó rò wípé kò sí ipá ẹnikẹ́ni tó lè ṣẹ́gun òun nínú ayé. Ó gbẹ́kẹ̀lé ọrọ̀, ó gbẹ́kẹ̀lé fàdákà, ó gbẹ́kẹ̀lé wúrà. Èyí ló jẹ́ agbára rẹ̀ tó ń jẹ́ kó máa ṣe apá bí itan, tó jẹ́ kó máa ṣe àyà bí ẹ̀yìn. Èyí ló jẹ́ kó máa ṣe bíi wípé ó gbé iná karí tí kò sì sí ẹnikẹ́ni tí ó lè kojú rẹ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín, nígbà tó rí ìdojúkọ Ọlọ́run, nígbà tí Ọlọ́run kọlù, Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Bóyá o wà níbẹ̀ yẹn, ìwọ náà rò pé kò sẹ́ni tó lè mú mi. Ọlọ́run ń bẹ o, nítorí ìṣẹ́gun ni tirẹ̀. Bóyá o sì wà níbẹ̀ yẹn tó jẹ́ pé o ní ìdojúkọ kan tó ń dojúkọ, mọ̀ lónìí wípé alágbára tó ń ṣe bí alágbára lórí ayé rẹ yẹn, Ọlọ́run jùlọ yóò sì gba ìṣẹ́gun rẹ̀ fún ọ.
Ọ̀rọ̀ orin kan tilẹ̀ wípé alágbára ò sí níbì kan àfi Ọlọ́run Olódùmarè nìkan. Ìyẹn ń pè wá sí àkíyèsí pé nínú ayé yìí, àwọn onígbàgbọ́ máa ń dojúkọ onírúurú ogun, ogun rírí àti ogun àìrí, èyí tá a lè fẹnu sọ àti èyí tí a kò lè fẹnu sọ. Nínú ogun wọ̀nyí, ohun kan tó dáni lójú ni pé Ọlọ́run jẹ́ aṣẹ́gun fún wa. Ìṣẹ́gun sì jẹ́ ti Ọlọ́run. Nípa èyí ni Ọlọ́run náà ti sọ wá di aṣẹ́gun, èyí tá a gbúdọ̀ rọ̀ mọ́, tá a gbúdọ̀ dì mú, tí a kò gbúdọ̀ jẹ́ kó mì tàbí kó yẹsẹ̀, nítorí pé nínú rẹ̀ ni ìṣẹ́gun wa wà. Nígbà tí a bá dúró nínú Kristi ni àwa tó ní ìṣẹ́gun lórí ogun rírí àti ogun àìrí. Àìní ìdúró wa nínú Kristi kò tíì fún wa ní ìṣẹ́gun o. Níní ìdúró wa, mímú ìdúró wa nínú Kristi nìkan láti lè ní ìṣẹ́gun, tí ìṣẹ́gun yìí sì jẹ́ ti Ọlọ́run. Mo sì gbàdúrà wípé ìṣẹ́gun lórí ohun gbogbo Olúwa yóò fi fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù Olúwa, nítorí àṣepé iṣẹ́ rẹ ní Calvary, jọ̀wọ́ fún wa ní ìṣẹ́gun nínú gbogbo ogun ayé yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Bí o ti ń jáde lọ lónìí, ìwọ yóò ní ìṣẹ́gun lórí ohun gbogbo.
Àmín.
Ogun ayé kò sì ní borí rẹ o.
Àmín.